Alẹ́ àkùṣe látòórọ̀, Èdùmàrè yóò dé ìgbìyànjú wa ládé. Ìròyìn àṣálẹ́ ló sì gbọ̀nyìn láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde. Ayọ̀mídé Ògúnkànmí lórúkọ oníròyìn yín. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Àjọ Ìṣọ̀kan Ilẹ̀ Yúróòpù ti sísọ lójú ètò tuntun kan láti ṣe àtìlẹ́yìn fún ètò ọ̀gbìn ní orílẹ̀-èdè Nàìjíríà. Ètò náà ni wọ́n gbé kalẹ̀ ní ìlú Àbújá láti dojúkọ ọ̀gbìn ọgbọ́n àti agbára láti lè farada àyípadà ojú ọjọ́ àti ṣíṣàmúlò agbára. Musa Baba Aliyu ló jábọ̀ ìròyìn. Wọ́n ti ṣàfihàn ètò kan tí yóò dènà àrùn kògbóògùn ní ìdá 70 láti dín ìkọlù tuntun kù ṣáájú ọdún 2030, tí wọ́n sì ti ṣàfihàn ètò náà fún àwọn alẹ́nulọ́rọ̀ pàtàkì nínú ìgbógun ti àrùn kògbóògùn. Elizabeth Omoruyi jábọ̀ ìròyìn pé ètò náà yóò fún àwọn ọ̀dọ́ ní agbára láti ṣe ìpinnu rere fún ìlera wọn àti ìgbésí ayé wọn lápapọ̀. Bí ikọ́ ife ṣe jẹ́ ọ̀kan lára àwọn àrùn tó ń fa ikú jùlọ lára àwọn tó ń gbé pẹ̀lú àrùn kògbóògùn, ìjọba àpapọ̀ ti ṣe àgbékalẹ̀ ètò alábòójútó àti ojúṣe láàárín ọ̀pọ̀ ẹ̀ka ìjọba tí wọ́n sì ti ṣàfihàn abẹ́rẹ́ tí yóò máa dáàbò bo ìlera ẹni tí ó bá ní àrùn kògbóògùn láti dín ikú kù láàárín àwọn tó ń gbé pẹ̀lú àrùn kògbóògùn. Elizabeth Omoruyi jábọ̀ ìròyìn pé alákòóso fún ètò ìlera àti ìgbáyégbádùn àwùjọ Mohammed Ali Pate sọ èyí di mímọ̀ nígbà tí ó ń ṣe àfihàn àwọn ètò náà gẹ́gẹ́ bí apá kan nínú ìsààmì ọjọ́ ikọ́ ife lágbàáyé ti ọdún 2026 tí àjọ tó ń ṣàkóso àrùn kògbóògùn àti àjọ tó ń ṣàkóso kòkòrò hepatitis àti àwọn àrùn ìbálòpọ̀ ṣàgbékalẹ̀ fún ẹ̀ka náà ní ìlú Àbújá. Àwọn obìnrin ní orílẹ̀-èdè Nàìjíríà ti mú ìbéèrè wọn lágbára sí i láti fọwọ́ sí àbádòfin kan tí yóò fún àwọn obìnrin ní ipò pàtàkì nínú òṣèlú ní gbogbo ìpele ìjọba láti mú ìdàgbàsókè bá ìṣàkóso ìjọba àti ìdọ́gba nínú ètò òṣèlú. Ìbéèrè náà ni àwọn ọmọ ẹgbẹ́ olùdìbò obìnrin ní orílẹ̀-èdè Nàìjíríà nígbà tí wọ́n ṣe àbẹ̀wò ìpolongo sí àwọn aṣòfin ní ẹkùn ìlà oòrùn ìpínlẹ̀ Ògùn. Anthony Ngadunu jábọ̀ ìròyìn. A máa mú àtúpalẹ̀ ìròyìn náà wá nínú ìròyìn wa tó ń bọ̀. Àwọn olùgbé káàkiri orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń dojúkọ àyípadà ojú ọjọ́, ooru láti àárọ̀ ọjọ́ tí òjò yóò sì rọ̀ lálẹ́ pẹ̀lú àwọn afẹ́fẹ́ eruku tó lágbára, tí ó sì jẹ́ pé àwọn aráàlú orílẹ̀-èdè Nàìjíríà ń dojúkọ àyípadà ojú ọjọ́ méjì lẹ́ẹ̀kan náà tí wọ́n sì ti mọ ohun tí yóò ṣẹlẹ̀ ní ọ̀la. Nínú ìròyìn yìí ni Musa Baba Aliyu ṣe àgbéyẹ̀wò àyípadà ojú ọjọ́ àti ìṣòro tó lè dá fún ìlera àti ìmọ̀ràn tó lè wúlò fún ìlera. Ìròyìn wa fún ti alẹ́ òní kò ní jù báyìí lọ. Ayọ̀mídé Ògúnkànmí lórúkọ oníròyìn yìí títí di ọ̀la. Ó dàárọ̀ o.